Ṣe bẹ́yìn lolóṣèlú, kò nídìí kẹ́yìn tún, kò nídìí kí ó ṣe kinní fẹ́yìn.
Àwọn gbọ́dọ̀ rí wa.
Wọ́n gbọ́dọ̀ rí yín.
Àwọn gbọ́dọ̀ rí wa.
Bọ́ màmá, láàárín èmi àti yín àtọ́lọ́hún, ṣé ó dáa bí ìlú ṣe rí? Ká gba ká patí pé omi ń wọlé yín tì.
Kò tiẹ̀ dá rárá, mo ti sọ pé.
Ẹ̀yin náà wà nù wọn, ẹ̀ ń jẹ nǹkan tẹ̀ ń jẹ lọ́wọ́ wọn ló fà á.
Òun ló fà á. Ẹ ó dáa, torí ọmọ tèmi lèmi ṣe ń ṣe o. Èmi ò ṣe torí anybody, torí ọmọ mi ni.
Mummy, tẹ́ bá lẹ̀ ń ṣe nítorí ọmọ yín, mo béèrè question lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, mo ní ọmọ yín wo ló ń ṣiṣẹ́ ní local government?
Kò sí ọmọ mi kankan, wọn ti ẹ̀kọ́ wọn ti ẹ̀rántí ọmọ mi kankan.
Ẹ so ọmọ yín wo ni ó ló rán lọ yunifásitì?
Kò sí ọmọ kankan o, fúnra mi ni mò ń dá sí.
Ẹ so kí wàá la wá ń sọ?
Ẹ o náà ni.
Ẹ àpò ara tí yín lẹ́yìn ń jà sí.
Wọ́n bá wa dá sí ọ̀rọ̀.
Àpò ara tí yín lẹ́yìn ń jà sí, mummy. Àpò ara tí yín lẹ́yìn, ẹ̀yin náà wò ń sìn, omi lẹ̀ ń wọ́ wọlé.
Omi ni o, gbogbo ilé ló ti bàjẹ́ báyìí o, kán jọ o. Wọ́n bá wa dá sí ọmọ Nàìjíríà o.
Ẹ wo mama, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ òun. Ṣé Yorùbá tí mo sọ yẹn ti yé yín? Òótọ́ ọ̀rọ̀ kò lè ní ká má sọ òun. Ẹ̀yin náà, ẹ yé gbà nǹkan lọ́wọ́ wọn mọ́, ẹ yé gbà nǹkan. Tẹ́ bá ń gbà nǹkan lọ́wọ́ wọn, ẹ ń fún wọn lóró sí ni. Àwọn ọmọ kéèké ni ẹ̀ ń sìn. Ẹ̀mí inú wọn tẹ́lẹ̀ nígbà kan tí wọ́n lówó dé yàmọ̀ pé wọ́n máa ń ta kò lọ́bẹ̀ rice, wọ́n máa ń ta kò lọ́bẹ̀ ẹ̀bà, sẹ̀mó, all those kind of stuffs. Nísìnyí báyìí, kò lọ́bẹ̀ rice ₦50 kò tó ọmọdé jẹ mọ́. Ọmọ mi gan ò lè jẹ oní 200 kó yo.
Oṣù 2 kan kò yó.
Ah, nígbà kan dẹ̀rẹ́ tí gbogbo ilé bá ra kò lọ́bẹ̀ ₦200, ẹ máa jẹ, ó máa tún ṣẹ́kùn. Ah, màmá, ẹ jẹ́ káwa náà yé gbà nǹkan, ẹ yé gbà nǹkan lọ́wọ́ wọn mọ́, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ ìkìlọ̀ ni, ìkìlọ̀ ni. Wọ́n ń kọ́ wa ni. Tí wọ́n bá kọ́ wa, a ò lè gbọ́n.
Ẹlòmíì gba machine. Ṣé sáwọn ọmọ tí wọ́n ń gun machine, sọmọ olóṣèlú ń gun machine? Wọ́n sọ gbogbo àwọn ọ̀dọ́ wa di aláàbọ̀ ara ẹni, wọ́n empower wọn. Empowerment kí nìyẹn?
Àfi sùúrù.
Lọ́jọ́ orí ń ṣe lè dá ẹ̀rọ fà.
Níbo? Àfi sùúrù.
Wọ́n gbé bùkátà sí yín nígbà ẹ̀ tún appreciate wọn.
Yóò àfi sùúrù, Olúwa wà pẹ̀lú wa.
Ah.
Olúwa ni ti yín o, bàbá.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa. Been some days, man. Iṣẹ́ ń lọ, Oòduà Nation ń lọ. Thank you very much. Ẹ kú jókòó. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, ẹ ti rí bí agbègbè Àgọ́ Ègùn ní Owódé Yewa bí ó ṣe rí. Alápàrà to be precise.
Rep wa ti wá yà bí ẹ̀mẹ́rin márùn-ún tó ti fi agbowó. Ọmọ ìlú yìí ni o. Bàbá yẹn ti sá lọ, bàbá tẹ́ ń wọlé ẹ̀ yẹn, ó ti sá lọ Abẹ́òkúta.
Ní ilé green tó wà lọ́ọ̀kan yìí, ẹ jẹ́ kí n zoom ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká zoom ẹ̀ kẹ́ ẹ rí.
Ó ní bàbá àwọn bàbá wọn nìyẹn, kò rí tiwa rò, ó ti sá lọ Ẹ̀gbá. Ó ní omi lẹ́ ń wo, omi wúlò tí gbogbo omi lé odidi ojúlé 8 ní ọ̀parẹ́ ránlẹ̀ báyìí o.
Ṣe drainage kómi yẹn máa lọ ní.
Odidi ojúlé 8 rèé. Eléyìí túlé tiẹ̀ kúrò nílò lọ. Ẹ wo ẹyẹ eléyìí náà, ó gbé ilé túká lọ. Bàbá oníbàbá kò ní mi, ó ti sá lọ. Ọ́fíà ni eléyìí tó kọ́ ọ́fíà tó wà lọ́kàn ẹ̀ kò lè gbé bẹ́ẹ̀ o.
Drainage.
Ordinary day ni kí ó dẹ̀ fíìlì ẹ̀ díẹ̀ ó tán.
Wọ́n dẹ̀ bá wa ṣe drainage kómi yẹn máa lọ tó bá ti gbé títì lọ.
Àwọn tí ń gba rice, gba polo lọ wọn ló dá wàhálà lẹ̀ lọ.
Ah, màmá ti gba aṣọ, wọ́n ti gba owó lọ́wọ́ olóṣèlú, wọ́n ti ń jẹ breakfast. Ó kàn ń dùn mí ni. Màmá àwọn ti jẹ breakfast, so omi ò bá wọlé wọn lọ, nǹkan tó ń deserve náà rí jàre.
Kókó ọ lọ tó kà wá, mi ò jẹun o. Mi ò
Gbogbo ẹni tó bá ti jẹjẹkújẹ lówó olóṣèlú kò lè ṣépè fún olóṣèlú kó mú un. Àbí Mr Sunday Adébánjọ? Màmá ti gba nǹkan lọ́wọ́ wọn ní nǹkan tó fà á nìyẹn tí wọ́n fi lè lẹ́nu ọ̀rọ̀. Wọ́n á ń ṣe eye service. Ọ̀dàlẹ̀ nìkan ní oníbàwá débẹ̀ jàre. Àbá Akin Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin iná wa nílé lẹ́kọ̀ọ́ lẹ́yìn odi, bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. God bless everybody.